Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pariwo Alájí Mọ̀sùrù ọmọ kọ́lé oṣó. Alájí Mọ̀sùrù ọmọ kọ́lé oṣó. Alájí Mọ̀sùrù ọmọ kọ́lé oṣó. Èèyàn tàlà ó ṣe bí ọmọ kọ́lé oṣó. Èèyàn tàlà ó ṣe bí ọmọ kọ́lé oṣó. Ọmọ ṣe bí kọ́lé oṣó bá sọ pé kò sówó sá.
Kò gbọ́dọ̀ tí, kò gbọ́dọ̀ tí.
Olórí bára àkàtù màrí. Àdùgbò ọlọ́pàá ìyá wa ní Ọlábísí. Ọlábísí ní Fàdérera. Ọlámọ̀mọ́ ẹ̀dùjọ́ bí. Màmá Mubara. Màmá Adélàní. Màmá Yorùbá mi. Olórí ilé bámbám, olórí oko. Ọmọ àníwá ẹ̀jẹ̀. Bá ń tọ́jú Tọ́pẹ́ bèbí. Tọ́pẹ́ màmá mi. Àyàtí wálé sára dàbí tọ́pẹ́ tọ́pẹ́. Olúwa ṣínà ló lọ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ọmọ gbogbo yìí ló ṣe pátápátá kábíyèsí. Orí adé mo ti fìlà o, orí adé mo ti fìlà o. Olú gbogbo lágbẹ́lẹ́kẹ̀ pátápátá. Ẹ ṣé mo dúpẹ́ Adésínà mi o. Wọ́n ná wa lásàlá tó gidi gan. Èmi ò jẹ́ arábàfín. Arábàfín ló máa ń pa. Adésínà mi adé parí. Bàbá náà wà lásàlá tó gidi gan. Igbákejì lọ́ba Elédùmarè. Igbákejì lọ́ba Elédùmarè. Òyìnbó máa lọ́bọ̀ làjú wọn ìwà láṣàbò. Igbákejì lọ́ba Elédùmarè. Ìpè tọpẹ́tọpẹ́. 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 Ọlábísí, òjíṣẹ́ Ọlọ́run la ó máa pè wọ́n o, apẹ̀tù síjà tí ò fẹ́ kóhun tá ń jẹ ó tán. Òjíṣẹ́ Ọlọ́run la ó máa pè wọ́n o, Ọlábísí.
Òjíṣẹ́ Ọlọ́run la ó máa pè wọ́n o. Òjíṣẹ́ Ọlọ́run la ó máa pè wọ́n o.
Ọlábísí, owó ló máa kà ó, iyì ló máa gbọ́. Òní mọ̀ṣì, àmì lọ lọ́wọ́ lòun ọba àdùnfẹ́.
Iyì ló máa gbọ́ o.
Ọlá màmá ẹdún jọ bírọ̀ Ọlábísí, bẹ́ẹ̀nìyàn bá dára púpọ̀.
Ayé ariwí.
Aya àkámọ́, àgàgà tó bá tó mú rẹwà.
Ìyẹn lógún.
Ẹni tó ṣe dáadáa níléèwé bàbá.
Àpọ́nlé.
Bá ọkùnrin àti ṣe nínú ilé.
Àjọ ń lọ.
Ti bí wọ́n fi borí ṣàtó fọ́ọ̀mù. Wọ́n dẹ̀ sì máa ń fẹnu náà mọ́ kò lè.
Ọ̀rọ̀ jẹ́ntì.
Wọ́n sì máa wá báyìí nínú pásítọ̀
fún rẹ́sì.
Àrẹ̀mú mo ní màmá kan.
Màmá ara tó mọ yìí ọmọ.
Mo ní màmá kan.
Màmá ara tó mọ yìí ọmọ.
Ọlábísí ló ń jẹ́.
Màmá ara tó mọ yìí ọmọ.
Adérera.
Màmá ara tó mọ yìí ọmọ.
Àdùfẹ́ Adé.
Màmá ara tó mọ yìí ọmọ.
Àdùfẹ́ Adé.
Màmá ara tó mọ yìí ọmọ.
Àdùfẹ́ aya Àyìndé.
Màmá ara tó mọ yìí ọmọ.
Bámi tọ́jú ní uyú.
Màmá ara tó mọ yìí ọmọ.
Òyìnbó aláṣọ òfin ni o.
Màmá ara tó mọ yìí ọmọ.
Òyìnbó aláṣọ òfin ni o.
Màmá ara tó mọ yìí ọmọ.
Gbogbo apẹ̀tù síjà pátá.
Màmá ara tó mọ yìí ọmọ.
Olóríire ni wọ́n.
Màmá ara tó mọ
Àdùfẹ́ Adé, Àdùfẹ́ Adé. Ayé ló máa jọ, iyì ló máa gbọ́.
Òní mọ̀ṣì. Àmì aláwọ̀ Iyì ló máa gbọ́.
Adérera. Ó ní bá wọn kígbe ẹ̀gbà mi ò wáyé sùn o. Ọlábísí fàdérera. Ó ní bá wọn kígbe ẹ̀gbà mi ò wáyé sùn mi. Ọlọ́run máa jẹ́ òfà rẹ̀ ló bá.
Ó ní bá wọn kígbe ẹ̀gbà mi ò wáyé sùn mi.
Ló bá.
Ó ní bá wọn kígbe ẹ̀gbà mi ò wáyé sùn mi.
Ọlábísí ó yàtọ̀ sí wọn jọ.
Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo. Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo.
Kí ló wí?
Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo. Ojú oorun.
Àrẹ̀mú mo mọ ohun tí wọ́n fi
ṣàkàwé èèyàn gidi.
Ọlábísí àyàká mọ́ mo mọ ohun tí wọ́n fi
ṣàkàwé èèyàn gidi.
Ìwà rẹ̀lẹ̀ lakọ́ fi
mọ̀yàn léèyàn gidi.
Afúnni ló ń jẹ láì nígbà rí Ó fúnni lódìdí mọ́tò.
Ìtọ́dún kankan. Kò ní ṣèrègùn.
Àwọn ìwà wọ̀nyí ni Lábísí ti sọ.
Surprise mi gan.
Aya àtàmọ́ ó yàtọ̀ sí wọn jọ.
Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo. Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo.
Ọlábísí.
Ó yàtọ̀ sáwọn àgbà òfìfo.
Ẹ jẹ́ ká tún jọ ṣàdúrà fọlábísí àyàká mọ́. Màmá Ẹdúnjọ bí Màmá Mubarak. Màmá o. Kágbọ́lì lábí méje.
Ìdájọ́ méje, ìlàbí méje, ìdájọ́ méje.
Kájọ ṣe fún
Ọlọ́run bá wa sọ.
Ká ṣe fàdùfẹ́ o.
Ọlọ́run bá wa sọ.
Ká ṣe fún Lábísí.
Ọlọ́run bá wa sọ.
Ẹ̀yin tèmi ní lábí méje tá a ṣe fún.
Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ. Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ.
Ọlọ́dùfẹ́.
Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ.
Tọ́lú kó sọ.
Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ.
Lọ́wọ́ ọ̀tá ilé.
Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ.
Ó tún sọ lọ́wọ́ ọ̀tá òde.
Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ.
Lọ́fà ìbọn ní ṣe ní.
Iṣẹ́ Ọlọ́run la fi tọrọ.
Ìta ṣe fún.
Àánú Ọlọ́run la fi tọrọ.
Ìdájà méje ta ṣe fún.
Àánú Ọlọ́run la fi tọrọ.
Ó ní màmá.
Àánú Ọlọ́run la fi tọrọ.
Ìdájà méje ta ṣe fún.
Àánú Ọlọ́run la fi tọrọ.
Ọlábísí ò bá dorogún wá.
Ò bá dorogún wáyé.
Ó tún ti yà lọ.
Ó tún ti sẹ̀ o.
Eléyìí yà lọ láwù. Tó pinnu kárí láwù. Eléyìí yà lọ láwù. Tó pinnu kárí láwù. Ó wẹ̀wù ẹ̀jẹ̀ láwù.
Ó tún ti sẹ̀ o.
Ṣé ló ṣe ń fàlùyà? Ó dáná. Ẹ jẹ́ ká lùlù náà ya òkú kúkú bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká lùlù náà yà kó kúkú bẹ́ẹ̀.
Ẹ̀yin mọ̀dé wọ̀nyí, ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká lùlù náà ya òkú kúkú bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká lùlù náà yà kó kúkú bẹ́ẹ̀.
Iye tó bá jẹ́.
Àyìndé sanwó ẹ̀.
Iye tí iye tó bá jẹ́.
Àyìndé sanwó ẹ̀. Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká lùlù náà yà kó kúkú bẹ́ẹ̀.
Ó ti lùlù yá.
Ó ti lùlù yá o.
Múra sí i.
Adéyọ.
Ìlú bíi mẹ́ta ni wọ́n kọ́. Ló ti lù yá náà yan àkámọ́.
Ó kàn ṣàǹdàwọ̀ ìyá ni.
Mọ́mí náìsì.
Bàbá rẹ̀ jẹ́ ẹni tí ó fẹ́ràn rẹ̀. Kò bá dorogún wáyé o. Kò bá dorogún wáyé.
Àdùfẹ́ ò bá dorogún wá.
Ò bá dorogún wáyé.
Bàbá bá dọ̀rọ̀ sọ̀bà.
Bàbá fẹ́ dọ̀rọ̀ sèpé. Bàbá rẹ̀ jẹ́ ẹni tí ó fẹ́ràn rẹ̀. Kò bá dorogún wáyé.
Àdùfẹ́ ò.
Kò bá dorogún wáyé.
Fàdérera kọ́ máa yọ ọ́nú sí ẹ. Ayọ̀ lórí ẹbí ló náwó lọ́wọ́lọ́wọ́. Ó ń náwó Fàdérera. Mọ́mí náìsì. Ayọ̀ lórí ẹbí ló náwó lọ́wọ́lọ́wọ́. Fàdérera kọ́ máa yọ ọ́nú sí ẹ. Torí gbogbo ẹni bá yọ ọ́nú sí ẹ. Ó ṣọ́ọ̀jù.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun náà máa rí.
Fàdérera ti dádé orí ọ̀.
Adé orí òkè.
Ó ti dádé orí ọ̀.
Adé orí òkè.
Ó ti dàyókù sí wọn lára.
Ó dàgbọ́ máa bí wọn.
Àdùfẹ́ ti dàyókù sí wọn lára.
Ó dàgbọ́ máa bí wọn.
Wípé kí ló ń ṣe wọ́n?
Wọ́n sì ń sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè gbà.
Adé Ismail mi bí tọmọ bá kọ́, èmi ò lè dọ̀bálẹ̀ Ẹni tí mo jù lọ o, ìtàn bàbá kọ́. Èmi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ o, ìtàn bàbá kọ́. Ẹ tún ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.